Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ Yorùbá Prayer Line.
I welcome us to Hour of Deliverance Yoruba Prayer Line.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Before we proceed, let us pray.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù Kristi.
In the mighty name of Jesus Christ.
Ọlọ́run alágbára, gbé ọ ga ní àṣálẹ́ yìí.
Powerful God, we exalt you this evening.
A dúpẹ́ fóhun tẹ́yin Ọlọ́run yóò tún ṣe láàrin wa lálẹ́ yìí.
Thank you for that which you are going to do in our midst once again tonight.
A yìn lógo fóhun tẹ́ ti ṣe sẹ́yìn.
We glorify you for that which you've done in time past.
A dúpẹ́ fóhun tẹ́ ó tún ṣe lẹ́ẹ̀kan sí i.
And we appreciate you for that which you are going to do once again.
Ògo ní fún orúkọ rẹ.
Glory be to your name.
Lálẹ́ yìí, Olúwa ṣiṣẹ́ agbára.
Tonight, Lord, work mightily.
Lálẹ́ yìí, Olúwa ẹ ṣiṣẹ́ ìtúsílẹ̀.
Tonight, Lord, let there be deliverance.
Lálẹ́ yìí, Olúwa ẹ ṣiṣẹ́ ìwòsàn pípé.
Tonight, Lord, let there be total healing.
Ògo ní fún orúkọ rẹ o.
Glory be to your name.
Bí a ti ń tẹ̀síwájú, Olúwa máa bá wa lọ.
As we proceed, Lord, go with us.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name, we are prayed.
Ẹ jẹ́ á wọnú ìyìn lógo lọ ká lọ yin ọba àwọn ọba fún iṣẹ́ agbára tí yóò tún ṣe lẹ́ẹ̀kan sí i.
Let us go into the praise section as we praise the King of Kings for that which he says to do once again.
Hallelujah.
Hallelujah.
We can do better than that. Praise the Lord.
Hallelujah.
Great is the faithfulness, O Lord my Father. There is no shadow of turning with thee. Thou changest not thy compassion, they fail not. As thou art been, now forever will be. Oh,
Great is thy
faithfulness. Great is thy faithfulness. Morning by morning, new mercy I see. All I have needed, thy
Hands have provided.
Great is thy faithfulness, Lord, unto thee. You are the mighty God, the great I am. Hallelujah. Hallelujah. You are the mighty God, the great I am. Hallelujah. Hallelujah.
Hallelujah.
You are marvelous, yeah. You are marvelous, yeah. You are marvelous, yeah. Marvelous, yeah. Marvelous, yeah. You are glorious, God. You are glorious. You are glorious.
You are glorious, yeah.
Yes, Lord.
You are glorious, yeah. Glorious, yeah. You are glorious, yeah.
Wólẹ̀ fọba. Ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Oh, aláàbò wa
Níyà
tẹ́ni ìgbàanì ń gbé inú ògo.
Lẹ́rù níyì. Hallelujah.
Glory.
Jésù ṣeun fún mi. Jésù ṣeun fún mi. Jésù ṣeun fún mi. Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́ lórí ayé wa.
Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi.
Ó ṣe fún mi.
Jésù ṣe fún mi.
Ọ̀pọ̀ ló ń lójú tí kò lè fi ríran. Ọ̀pọ̀ ló ń lọ́wọ́ tí kò lè fi jẹun o. Ọ̀pọ̀ ló lẹ́sẹ̀ tí kò lè fi rìn rárá o. Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́ lórí ayé wa.
Ayérayé. Jésù ṣe fún mi.
Jésù ṣe fún mi. Ó ṣe fún mi. Jésù ṣe fún mi.
Ó ṣe fún mi o.
Ọ̀pọ̀ ló ń lójú tí kò lè fi ríran. Ọ̀pọ̀ ló lẹ́sẹ̀ tí kò lè fi rìn. Ọ̀pọ̀ ló lẹ́nu tí kò lè fi sọ̀rọ̀ o. Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́ lórí ayé wa.
Jésù ṣe fún mi.
Jésù ṣe fún mi.
Ṣe fún mi bàbá.
Mo ní kábíyèsí o, Hósánà o.
Ẹ̀yin Jésù.
Ah, kábíyèsí o, Hósánà o.
Ẹgbẹ́ga.
Orin ọpẹ́ kò ní tán lẹ́nu wa.
In the name of Jesus, praises shall not cease from our mouth.
Ọlọ́run, lẹ́ẹ̀kan sí, ẹ fọhùn agbára sí ayé wa.
Lord, once again, speak for the word of power into our lives.
Lẹ́ẹ̀kan sí, ẹ sọ̀rọ̀ agbára sí ayé wa.
Once again, speak for the word of power into our lives.
Bí ọ̀rọ̀ rẹ ó ti máa jáde, jẹ́ kó ṣiṣẹ́ ìwòsàn pípé.
As the word will be coming forth, Let it work out healing.
Jésù Olúwa wa.
Jesus' mighty name we are prayed.
Lónìí, à ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní
Today we are praying on what I've titled,
"Wò mí sàn, Olúwa, èmi ó sì sàn."
"Heal Me, Lord, and I will be healed."
Wò mí sàn, Olúwa, èmi ó sì sàn.
Heal me, Lord, and I will be healed.
A mú ọ̀rọ̀ Ọlọ́run yìí jáde látinú ìwé Jeremiah orí 17,
We take the word of God from the book of Prophet Jeremiah chapter 17
ẹsẹ̀ 16 rẹ̀.
and verse 16
Verse 14, ẹsẹ̀ 14 rẹ̀.
And verse 14.
Jeremiah 17 verse 14.
Ìwé Jeremiah orí 17 ẹsẹ̀ 14 rẹ̀.
Ẹ jẹ́ kí gbogbo wa ṣí ọ̀rọ̀ Ọlọ́run yẹn sí Jeremiah 17:14.
I like us all to turn our Bibles there. The book of Jeremiah chapter 17 verse 14.
Olúwa ní iṣẹ́ agbára tó fẹ́ ṣe láàrin wa.
The Lord wants to do something powerful in our midst.
Mo dẹ̀ mọ̀ pé yóò ṣiṣẹ́ agbára torí pé a ti yìn ín.
And I know He's going to do it because we have praised Him.
A ti fi gbogbo ipá wa yìn ín.
We have praised Him with all our strength.
Òun náà yóò sì ṣiṣẹ́ agbára nínú ayé wa.
And He too will do tremendous things in our life.
Jeremiah 17:14 kà báyìí pé,
Ìwé Jeremiah orí 17 ẹsẹ̀ 14.
"Wò mí sàn, Olúwa, èmi ó sì sàn.
Heal me, Lord, and I will be healed.
Gbà mí là, èmi ó sì là, nítorí ìwọ ni ìyìn mi."
Save me, and I shall be saved. For thou art my praise.
Wò mí sàn, Olúwa, èmi ó sì sàn.
Heal me, Lord, and I shall be healed.
Gbà mí là, èmi ó sì là, nítorí ìwọ ni ìyìn mi.
Save me, and I shall be saved. For thou art my praise.
Èyí ni igbe Jeremiah sí Olúwa ní àkókò ìdààmú rẹ̀.
This was the cry of Jeremiah in the time of his troubles.
Wòlíì Jeremiah ní àkókò ìdààmú rẹ̀, ó béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run.
Prophet Jeremiah, while he was troubled, he asked for the help of God.
Ó kígbe sí Olúwa pé, "Wò mí sàn,
He cried unto God, saying, "Heal me, O Lord, and I shall be healed.
Olúwa, èmi ó sì sàn." Ó ní, "Gbà mí là, èmi ó sì là, nítorí ìwọ ni ìyìn mi."
He said, "Save me, and I shall be saved, for thou art my praise."
Ní ìkóríta yẹn, ó nílò ìwòsàn.
At that junction, he needed healing.
Ó sì ké sí Jésù ọba olùwòsàn.
And he cried to Jesus, the healer.
Ó nílò kí Ọlọ́run gba òun sílẹ̀ lọ́wọ́ àwọn ọ̀tá tó dìde sí nítorí àsọtẹ́lẹ̀ tó sọ sí ìlú náà.
He needed God to arise against those enemies that stood against him because of his prophecy to the city.
Ó sì ké sí Olúwa pé, "Gbà mí là, èmi ó sì là."
And he cried to the Lord, saying, "Save me and I shall be saved."
Arákùnrin àti arábìnrin, lọ́wọ́ Ọlọ́run ni ìwòsàn pípé wà.
Brothers and sisters, perfect healing is in the hands of the Lord.
Lọ́wọ́ rẹ̀ ni ìgbàlá wà.
And in his hand we see salvation.
Òun nìkan ló lágbára láti gbà ọ́ lọ́wọ́ ogun ayé rẹ.
Him alone is powerful to deliver you from the battles of your life.
Àìsàn tí wọ́n sọ pé ó máa lead sí ikú yẹn, òun nìkan ló lágbára láti yí i padà.
That sickness they have told you will lead to death, Him alone can reverse it.
Tí a bá ń sọ̀rọ̀ nípa pé nǹkan ń ṣàìsàn,
When we are to talk about something being sick,
àìsàn kì í ṣe àgọ́ ara nìkan là ń sọ nípa rẹ̀.
it is not only related to the body alone.
Omi ara rẹ, omi ara ènìyàn àti ẹ̀jẹ̀ ènìyàn lè ṣàìsàn.
Your tissues, One's blood and tissues can be sick.
Egungun ara ènìyàn lè ṣe àìsàn.
One's bone can be sick.
Ìgbé ayé ẹ̀mí ènìyàn lè ṣàìsàn.
One's spiritual life can be sick.
Ìgbé ayé ojú àlá gan lè ṣàìsàn.
A man's dream life can be sick.
Ìgbéyàwó lè ṣàìsàn.
One's marriage can be sick.
Iṣẹ́ tí èèyàn ń ṣe lè ṣàìsàn.
One's work can be sick.
Ṣùgbọ́n tí àwa náà ní láti ṣe lálẹ́ ni ká kígbe bí wòlíì Jeremiah ti wí pé,
But all we've got to do is to cry out like Prophet Jeremiah said, "Heal me, O Lord, and I shall be healed.
"Wò mí sàn, Olúwa, èmi ó sì sàn. Gbà mí là, èmi ó sì là, nítorí ìwọ ni ìyìn mi."
Save me, and I shall be saved. For thou art my praise.
Nínú ìwé Mark orí 1 ẹsẹ̀ 29
In the book of Mark, chapter 1 and verse 29
títí dé ó fi dé ẹsẹ̀ 34.
to verse 34.
Mark 1:9, 1:29.
Ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 29 títí dé ìkẹrìndínlọ́gbọ̀n.
Mark chapter 1 verse 29 to 34. Ó sọ nípa ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀.
It made mention of an incident.
Bíbélì wípé nígbà tí wọ́n sì jáde kúrò nínú sínágọ́gù,
The Bible says, "And when they left the synagogue,
lójú kan náà wọ́n wọ ilé Símónì àti Áńdérù pẹ̀lú Jákọ́bù àti Jòhánù.
They entered into the house of Simon and Andrew and James and John.
Ìyá aya Símónì sì dùbúlẹ̀ àìsàn ibà.
And Simon's wife's mother lay sick of fever.
Wọ́n sì sọ̀rọ̀ rẹ̀ fún un.
And anon they tell him of her.
Ó sì wá, ó sì fà á lọ́wọ́.
And he came and took her by the hand and lifted her up.
Ó gbé e dìde. Lójú kan náà, ibà náà sì fi sílẹ̀.
And immediately the fever left her.
Àbó rí pé Jésù gan lágbára lórí ibà.
You see that even Jesus was powerful over fever.
Ó lágbára lórí gbogbo àìsàn.
He's got power over all sickness.
Ó ti ṣe é tẹ́lẹ̀ rí, á tún ṣe é lẹ́ẹ̀kan sí i.
He did it before, he will do it again.
Lálẹ́ yìí yóò ṣiṣẹ́ ìwòsàn pípé nínú àgọ́ ara rẹ̀.
Tonight he will work out perfect healing in your body.
Nígbà tó ṣiṣẹ́ ìwòsàn tán fún ìyá aya Símónì,
After healing the mother of the wife of Peter,
tí obìnrin náà ríṣẹ́ ìwòsàn tí Jésù ṣe,
having seen the miracles which Jesus did,
Bíbélì sọ, ó ní ó sì ń ṣe ìránṣẹ́ fún wọn.
the Bible says, and she did minister unto them.
Kì í wá ṣe yẹn nìkan ni Jésù ṣe.
And not only that,
Tẹ́ bá wo verse 32 yẹn, Bíbélì wípé nígbà tí ó di àṣálẹ́, tí oòrùn wọ̀, wọ́n gbé gbogbo àwọn aláìsàn àti àwọn tí ó lé ẹ̀mí èṣù tọ̀ wá.
if you look at verse 32, Bible says, and at even, when the sun did set, they brought unto him all that were diseased and them that were possessed with devils.
Gbogbo ìlú sì péjọ lé ẹnu ọ̀nà náà.
And all the city was gathered together at the door.
Verse 34 wípé ó sì wo ọ̀pọ̀ àwọn tí ó ní onírúurú àìsàn sàn.
Verse 34 says, and he healed many that were sick of diverse diseases.
Ó sì wo ọ̀pọ̀ àwọn tí ó ní onírúurú àrùn sàn.
And he healed many that were sick of diverse diseases.
Ó sì lé ọ̀pọ̀ ẹ̀mí èṣù jáde.
And cast out many devils.
Kò sì jẹ́ kí àwọn ẹ̀mí èṣù náà kí ó fọhùn,
And suffered not the devils to speak, for they knew him.
nítorí wọ́n mọ̀ ọ́n. Jésù Olúwa ṣiṣẹ́ ìwòsàn pípé nínú ayé ìyá aya Símónì,
Jesus our Lord worked. He carried out perfect healing in the life of the wife of the mother of the wife of Simeon, the one that was sick.
Ẹni tó dùbúlẹ̀ àìsàn. Bẹ́ẹ̀ ló tún wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sàn nígbà tí oòrùn wọ̀.
In the same vein, when the sun set, he also healed people with all manner of diseases.
Ìyẹn ní àṣálẹ́.
That was at even.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìsàn ni Jésù wòsàn.
Jesus healed so many sick folks.
Àwọn tó tiẹ̀ lẹ́mìí èṣù gan, ó lé ẹ̀mí èṣù wọn jáde.
Even those that were possessed of the devil, he casted them out.
Jésù sì wà láyé, wà láàyè.
Jesus is still alive and he still exists.
Agbára rẹ̀ ń bẹ síbẹ̀.
And his power still exists.
Ohun tí Olúwa rán mi láti sọ fún ọ lónìí ni pé ó fẹ́ wò ọ́ sàn.
What the Lord has sent me to tell you is that He wants to heal you.
Ṣé nínú omi ara ló ti ń ṣàìsàn?
Are you sick in your tissues?
Agbára Jésù wà síbẹ̀ láti wò ọ́ sàn.
The power of Jesus is there to heal you.
Agbára yẹn yóò sì wò ọ́ sàn.
And that same power will heal you.
O ṣàmín, mo ní yóò sì wò ọ́ sàn.
I say the power will heal you.
Tí wọn náà bá wòye dáadáa, wàá rí i pé ní àwọn àkókò kan, ó ti ṣe àìsàn rí.
If you look at it very well, you see that at some certain period, you once fell sick.
Pàápàá ńgbà míì tó fẹ́ já sí ikú,
Especially at the point it was about leading to death.
Jésù náà ló wò ọ́ sàn ńgbà yẹn.
Jesus was the same person that healed you.
Agbára yẹn sì wà pẹ̀lú rẹ̀.
That power still exists.
Gbọ́, kí ni àwọn dókítà sọ nípa àìsàn tó ń ṣe ọ́?
What have the doctors said concerning you?
Ṣé àìsàn tó já sí ikú ni?
Is it a sickness that leads to death?
Nínú ìwé Jeremiah 20, Isaiah 38 verse 1, ó ní Ezekiah sì ṣe àìsàn dé ojú ikú.
Isaiah 38 said, and Hezekiah was sick unto death.
Ó ṣe àìsàn dé ojú ikú.
He was sick unto death.
Ó dẹ̀ pé Jésù ọba olùwòsàn.
And he called on Jesus the healer.
Ọlọ́run tó yí ọjọ́ ikú padà sí ọjọ́ ìyè.
And the God that reverses the day of death to the day man would live again.
Ó máa yí ọjọ́ ikú Ezekiah padà.
He did reverse the day.
Ní ọjọ́ wọn Ẹ̀sìkáyà sì ṣàìsàn dójú ikú.
Ní ọjọ́ wọn ni. Ezekiah ṣe àìsàn dójú ikú. Isaiah 38 verse 1 ni wọ́n ń kà yẹn.
That is Isaiah 38 verse 1.
Wòlíì Àìsáyà ọmọ Ámósì wá sọ́dọ̀ rẹ̀. Ó sì wí fún un pé, báyìí ni Olúwa wí, palẹ̀ ilé rẹ mọ́, nítorí ìwọ ó kú, o kì yóò sì yè. Nígbà náà ni Ẹ̀sìkáyà yí ojú rẹ̀ sí ògiri, ó sì gbàdúrà sí Olúwa. Ó sì wí pé, nísinsìnyí Olúwa, mo bẹ̀ ọ́, rántí bí mo ti ń rìn níwájú rẹ ní òtítọ́ àti pẹ̀lú àyà pípé, àti bí mo sì ti ṣe èyí tó dára ní ojú rẹ.
Torí àkókò wa, wòlíì yẹn ó sọ fún un pé, gbọ́ o, palẹ̀ ilé rẹ mọ́, o máa kú o.
Prophet told him that, listen, set your house in order, you will die.
Àìsàn yẹn ó máa já sí ikú.
And that sickness shall lead to death.
Ó dẹ̀ lọ gbàdúrà.
And he went to pray.
Ó bẹ Ọlọ́run.
He begged the Lord.
Òun náà sọ fún Olúwa pé wò mí sàn.
He told the Lord to heal him.
Nígbà tó gbàdúrà yẹn tán, Jésù gbọ́ àdúrà yẹn.
After he had prayed, the Lord heard his prayer.
Ẹ̀ka ẹsẹ̀ kẹrin àti ẹsẹ̀ karùn-ún, ká lọ gbàdúrà.
Wọ́n sì tọ̀ Àìsáyà wá pé wípé,
Ọ̀rọ̀ Olúwa tún wá tọ̀ wòlíì tó jíṣẹ́ pé yí òkú yẹn wá pé, Lọ.
Lọ. Wí fún Hẹsikáyà pé, báyìí ni Olúwa Ọlọ́run Dáfídì bàbá rẹ wí,
Lọ sọ fún Hezekiah pé, báyìí ni Olúwa Ọlọ́run Dáfídì bàbá rẹ wí.
Mo ti gbọ́ àdúrà rẹ.
Mo ti gbọ́. Ta ló máa ṣàmín?
Who say amen?
Lónìí, Olúwa ti gbọ́ àdúrà rẹ.
Today the Lord has heard your prayers.
Ó ní wòlíì lọ sọ fún Hezekiah pé mo ti gbọ́ àdúrà rẹ̀.
Says, go and tell Hezekiah that I have answered his prayers.
Mo ti gbọ́ àdúrà rẹ. Mo ti rí omijé rẹ.
Mo ti rí omijé rẹ.
Kíyèsí.
Kíyèsí.
Èmi ó fi ọdún 15 kún ọjọ́ rẹ.
Èmi ó fi ọdún 15 kún ọjọ́ rẹ.
Èmi ó sì gbà ọ́ àti ìlú yìí lọ́wọ́ àwọn ọba Síríà.
Èmi wòye pé tí Hezekiah bá tún lọ bá Ọlọ́run pé ọdún 15 yìí máa kéré jù.
I look at it that if he goes back to meet God at this 50 years is too small.
Ṣé ẹ mọ̀ kó ṣeé ṣe kọ́lọ́run ti fi ọjọ́ kún?
You know, it's possible for the Lord to add more years.
Bí Olúwa bá lè gbọ́ ẹ̀bẹ̀ àdúrà Hezekiah tó yẹ ọjọ́ ikú lórí rẹ̀.
If the Lord could answer Hezekiah and he reverses the day of death, to you that can say amen.
Ìwọ tó ṣàmín, ọjọ́ ikú tí òkùnkùn ti dá fún ọ lọ́dún yìí, Olúwa yẹ ọjọ́ ikú náà.
The day of death, the enemy and darkness have set for you. The Lord reverse it.
Ṣé ìgbé ayé ẹ̀mí rẹ ló ń ṣàìsàn?
Is it your spiritual life that is sick?
Àti ka Bíbélì wá dìṣòro fún ọ.
Reading the Bible has become an issue.
Àti gba àwẹ̀ lera fún ọ.
Fasting has now become a difficult thing.
Ó wá rọrùn fún ọ láti máa tọwọ́ bọ ẹ̀ṣẹ̀.
It is now easy for you to dip your hands into sin.
Jésù Olúwa ṣetán láti wo ìgbé ayé ẹ̀mí rẹ sàn.
Jesus is said to heal your spiritual life.
Ṣé iṣẹ́ rẹ ló ń ṣàìsàn?
Is it your work that is sick?
Kò tiẹ̀ yí ọ mọ́.
And you don't even understand again.
Gbogbo owó tó kó sínú iṣẹ́ náà ló ò tiẹ̀ rí kankan mọ́.
You can't even find all you have invested in the work.
Àbí níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ ni wọ́n ti dá ọ dúró.
Or it is where you are working that they have sacked you.
Iṣẹ́ lóòótọ́ níṣẹ́ rẹ ń ṣàìsàn.
Indeed, your work is sick.
Ṣùgbọ́n tí wọ́n náà bá lè pe ọba àwọn ọba lónìí pé wò mí sàn,
But if you can call on the King of Kings today that he should heal you, and I shall be healed.
èmi ó sì sàn. Ọlọ́run yóò sì nawọ́ ìwòsàn sí iṣẹ́ rẹ.
And God will stretch forth his hand of healing to your work.
Yóò sì nawọ́ ìwòsàn sí ìgbé ayé ẹ̀mí rẹ.
He will stretch forth his hand of healing to your spiritual life.
Àbí tí wọ́n bá ti sùn yẹ́, àlákàlà ló máa ń wáṣá.
And if you are fast asleep, it is just nightmare you have.
Ìgbé ayé àlá rẹ ń ṣàìsàn nìyẹn.
Your dream life is sick.
Ṣùgbọ́n Olúwa ṣetán nínú agbára rẹ̀ láti wò ọ́ sàn.
But the Lord is said in his power to heal you.
Ó dẹ̀ máa ṣiṣẹ́ ìwòsàn yẹn.
And he's gonna heal you.
Ó dẹ̀ máa ṣiṣẹ́ ìgbàlà yẹn.
He will work out your salvation.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Ẹ já lọ gbàdúrà.
Let us pray.
Wà ń gbọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí.
Now you are listening to this ministration.
O ì tí ì fi ayé rẹ fún Jésù.
You have not given your life to Jesus.
Ẹni tí yóò wò ọ́ sàn náà nìyẹn.
That is the person who is going to heal you.
O ní láti kọ́kọ́ jọ̀wọ́ ayé rẹ fún.
You've got to surrender your life to him first.
O ní láti kọ́kọ́ di ọmọ Ọlọ́run.
You've got to be a child of God first.
O ní láti kọ́kọ́ di àtúnbí kó o tó pé kó tó wò ọ́ sàn.
You have to be born again first before you call him to heal you.
Ìyá aya Símónì ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù.
The mother of the wife of Simeon had a relationship with Jesus.
Òun ló ṣe rí ìwòsàn gbà.
That was why she became healed.
Níbi tó wà yẹn, ò tí ì fayé rẹ fún Kristo, dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀.
Right there, you have not given your life to Jesus and you want to do so.
Gbé ọwọ́ rẹ sí àyà rẹ kó máa wí tẹ̀lé mi pé, Jésù Olúwa, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi lónìí.
Place your hand on your chest and say after me. Say, Lord Jesus, confess my sins today.
Mo wí pé ẹlẹ́ṣẹ̀ ni mí.
And I say I'm a sinner.
Sí ọ ni mo ṣẹ̀ sí.
Unto you have I sinned.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sins.
Olúwa, lónìí mo jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà mi.
Lord, today I confess Jesus as my Lord and Savior.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
So help me God.
Àmín.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàdúrà yẹn, mo súre fún yín ní orúkọ Olúwa.
As many that have prayed that prayer, I pray for you by the mercy of the Lord.
Ẹ̀ṣẹ̀ yín, Olúwa kó pa á rẹ́.
Your sins are erased.
Torí pé ẹ ti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa.
Because you have confessed Jesus as Lord and Savior, as you are calling unto him for him to heal you, in the name of the Lord, he shall heal you.
Bí ẹ ti ń képe lónìí pé kó wò yín sàn, lórúkọ Olúwa yóò ṣiṣẹ́ ìwòsàn náà. Jésù Olúwa wa.
In Jesus' mighty name we are praying.
Àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ gbàdúrà nìyẹn.
We are going into prayers.
Orin àsọtẹ́lẹ̀ ni mo fẹ́ kó o kọ.
I want you to sing this prophetic song.
A fẹ́ fi mi ọwọ́ Ọlọ́run ni.
We want you to shake the hand of God.
A fẹ́ fi mi ọwọ́ Kristi.
We want you to shake the hand of Christ.
A fẹ́ sọ fún pé agbára rẹ̀ wà síbẹ̀.
We want to tell him that his power still exists.
Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Jésù yìí kò rébi kankan.
Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Jésù yìí kò rebi kankan.
Agbára Jésù wà síbẹ̀.
Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Jésù yìí kò rebi kankan.
Sọ bẹ́ẹ̀.
Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Agbára Jésù wà síbẹ̀. Jésù yìí kò Call the name of Jesus once.
Wà ní Jésù ọba olùwòsàn.
You say, "Jesus, the great healer.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you.
Torí pé ó nawọ́ ìwòsàn pípé sí ayé mi.
Because you will stretch for the hand of total healing into my life."
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Jésù ọba olùwòsàn.
Jesus the great healer.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you.
Torí pé ó nawọ́ ìwòsàn pípé sínú ayé mi.
Because you will stretch forth your hand of total healing into my life.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praises.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praises.
Ẹ sọ̀rọ̀.
Pray. Olúwa gba ọpẹ́ mi.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Appreciate it.
Jésù ọba olùwòsàn.
Jesus the great healer.
O ṣé o.
I appreciate Because you stretch forth your hand of total healing into my life.
Torí pé ó nawọ́ ìwòsàn pípé sí ayé mi lónìí. Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Jesus name we are praying. Call on Jesus once.
Àwọn ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kí ìwòsàn ó ṣẹlẹ̀ nínú ayé mi lónìí.
Every of my sins that will hinder healing in my life tonight.
Olúwa, fi àánú rẹ pa ẹ̀ṣẹ̀ mi náà rẹ́.
Lord, cleanse my sins by your mercy.
Kó o sì nawọ́ ìdáláre sí mi.
And stretch for the hand of justification to me.
Ẹ kígbe, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, àwọn ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kí wọ́n Ọlọ́run nawọ́ ìwòsàn sí ayé mi.
That will hinder you, the Lord, Lord, forgive me.
Olúwa, dáríjì mi. Kó nawọ́ ìdáláre sí ayé mi.
And stretch forth your hand of justification into my life.
Dáríjì mi.
Forgive me.
Nawọ́ ìdáláre sí ayé mi.
Stretch forth your hand of justification into my life.
Dáríjì mi.
Forgive me.
Nawọ́ ìdáláre sí ayé mi.
Stretch forth your hand of into my life.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí.
You are under this ministration.
O ní àìsàn kan tàbí òmíràn nínú omi ara àti ẹ̀jẹ̀ rẹ tàbí nínú egungun rẹ àbí wọ́n tiẹ̀ ti sọ fún ọ pé àìsàn yẹn terminal disease ni.
You have one sickness or the other in your blood and tissues or your bones. Or you have been told that it is a terminal disease.
A rán mi sí ọ lálẹ́ yìí o.
I have been sent to you today.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Wàá ní Jésù ọba olùwòsàn.
You say, "Jesus, the great healer.
Nawọ́ ìwòsàn pípé rẹ sínú omi ara àti ẹ̀jẹ̀ mi.
Stretch forth Your hand of total healing to my blood and tissues.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Jésù ọba olùwòsàn.
Jesus the great healer.
Nawọ́ ìwòsàn pípé rẹ sínú omi ara àti ẹ̀jẹ̀ mi.
Stretch forth your hand of total healing into my blood and tissues.
Jésù ọba olùwòsàn.
Jesus the great healer.
Nawọ́ ìwòsàn pípé rẹ sínú omi ara mi, sínú ẹ̀jẹ̀ mi.
Stretch forth your hand of total healing to my blood, to my tissues.
Olúwa, wò mí sàn.
Lord, heal me.
Èmi ò sì sàn.
And I will be healed.
Olúwa, dìde.
Lord, arise.
Wò mí sàn nínú omi ara mi, nínú ẹ̀jẹ̀ mi, nínú egungun mi.
Heal me. In my blood, and my tissues, in my bones.
Óyá, óyá, bá sọ, bá sọ, bá sọ.
Yes, talk to him. Talk to him. Talk to him.
Jésù ọba olùwòsàn.
Jesus the great Heal me.
Ó yá, wò mí sàn. Èmi ò sì sàn.
And I shall be healed.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Níbi tí àìsàn yẹn wà, wá wá gbé ọwọ́ lé.
You are going to lay your hand on wherever that sickness might be.
Wàá pe orúkọ Jésù ní ìgbà méje.
Call on the name of Jesus seven times.
Wà ní bàbá mi o.
Say, "My Father.
Jẹ́ kí ẹ̀jẹ̀ ìwòsàn rẹ
Let the blood of healing
kó ṣàn wọnú omi ara àti ẹ̀jẹ̀ mi lọ.
go into my blood and tissues
Kó sì tú mi sílẹ̀ lọ́wọ́ ìdè àìsàn yìí.
and deliver me from this bondage of sickness."
Orúkọ Jésù ní ìgbà méje.
The name of Jesus seven times.
Wàá gbé ọwọ́ síbi tí àìsàn yẹn wà.
You place your hand on where you are having that ailment.
Wàá ní bàbá mi o.
Say, "My Father, Lord,
Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ ìwòsàn rẹ kó ṣàn wọnú omi ara àti ẹ̀jẹ̀ mi.
let the blood of your healing flow into my blood and tissues and deliver me from where I've been bound with sickness."
Kó tú mi sílẹ̀ níbi tí a fi àìsàn dè mí mọ́. Ó yá, àdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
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 Bàbá mi o.
My Father.
Olúwa, rán ẹ̀jẹ̀ rẹ lọ sínú omi ara àti ẹ̀jẹ̀ mi.
Lord, release your blood to my blood and tissues.
Jẹ́ kí ẹ̀jẹ̀ ìwòsàn rẹ kó wọnú omi ara àti ẹ̀jẹ̀ mi níbikíbi tí a fi àìsàn dè mí mọ́.
Let the blood of your healing enter into my blood and Wherever I've been bound with Lord of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù, lọ tú mi sílẹ̀.
Deliver me.
Ẹ̀jẹ̀ Jésù, lọ tú mi sílẹ̀.
Lord of Jesus, deliver me.
Ẹ̀jẹ̀ Jésù, lọ tú mi sílẹ̀.
Lord of Jesus, deliver me.
Ẹ̀jẹ̀ Jésù, lọ tú mi sílẹ̀.
Lord of Jesus, deliver me.
Óyá, óyá, máa sọ̀rọ̀.
Yes, pray.
Níbo ló ti fẹ́ kó tú ọ sílẹ̀?
Where do you want to deliver me?
Ṣé nínú orí ni?
Is it in your head?
Ṣé cancer ni wọ́n pe àìsàn yẹn ni?
Cancer that has been caused?
Ṣé typhoid ni?
Is it called typhoid?
Orúkọ tó lè pé, sọ fún kó wò ọ́ sàn.
No matter the name they Tell him to heal.
Óyá, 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 gbàdúrà.
Yes, Lord of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù, wọnú omi ara mi lọ.
Enter into my blood.
Wọnú ẹ̀jẹ̀ mi lọ.
And Jesus.
Wọnú egungun mi lọ.
Enter into my bones.
Níbikíbi tí a fi àìsàn dè mí mọ́.
Wherever I have been bound with sickness.
Ẹ̀jẹ̀ Jésù.
Lord of Jesus.
Ó yá, máa wò mí sàn.
Heal me.
Tú mi sílẹ̀.
Deliver me.
Wò mí sàn.
Heal me.
Tú mi sílẹ̀.
Deliver me.
Wò mí sàn.
Heal me.
Tú mi sílẹ̀.
Deliver me.
Wò mí sàn.
Heal me.
Tú mi sílẹ̀.
Deliver me.
Wò mí sàn.
Heal me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
You're going to call the name of Jesus once.
Ó máa tún àdúrà yẹn gbà.
You will repeat the prayer once again.
Orúkọ Jésù ẹyọ kan ló máa pè.
You are going to call the name of Jesus once.
Wàá gbé ọwọ́ lébi tí àìsàn yẹn wà.
You will touch wherever part you have pain.
Wàá ní gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You say, "Hear the word of the Lord.
Ìwọ àìsàn tí Olúwa ò dá mọ́ mi.
O ye sickness that the Lord has not created me.
Ó yá, fi ayé mi sílẹ̀.
Leave my life.
Nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
By the power in the blood of Jesus.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ìwọ àìsàn tí Ọlọ́run ò dá mọ́ mi. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá, fi ayé mi sílẹ̀. Nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Fi ayé mi sílẹ̀. Nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Fi ayé mi sílẹ̀. Máa dárúkọ rẹ̀. Ìwọ àìsàn kánsà. Mo bá ọ wí ní orúkọ Olúwa. Fi ayé mi sílẹ̀. Nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwọ ẹ̀fọ́rí burúkú yìí.
Oh, ye migraine.
Fi ayé mi sílẹ̀. Fayé mi sílẹ̀. Fayé mi sílẹ̀. Ìwọ àìsàn ìtọ̀ ṣúgà.
Oh, ye diabetes.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Fi ayé mi sílẹ̀.
Live my life.
Ìwọ àìsàn kidney problem.
You kidney problem.
Ìwọ àìsàn jẹjẹrẹ.
You cancer.
Àìsàn nínú omi ara mi.
Sickness in my body.
Nínú ẹ̀jẹ̀ mi.
And my blood.
Nínú egungun mi.
My bones.
Àyà ríro. Ẹ̀yìn ríro.
Chest pain. Back pain.
Ó yá.
Right now.
Mo bá yín wí ní orúkọ Olúwa.
I rebuke in the name of the Lord.
Ẹ fi ayé mi sílẹ̀.
Live my life.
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 Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Gbé ọwọ́ lé ibẹ̀ kó máa múra láti ṣe àmín.
Let's that part and begin
Mo fẹ́ fi àṣẹ lé ká tó kọjá lọ sí ìpele mìíràn.
I want to decree on it before we go to another segment.
Mo sọ pẹ̀lú àṣẹ Olúwa lẹ́nu mi.
I decree by the authority of God in my mouth.
Níbikíbi tí a fi àìsàn burúkú dè ọ́ mọ́.
Wherever you have been held bound with sickness.
Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù tú ọ sílẹ̀.
In the name of Jesus, the blood of Jesus deliver you.
Mo rán ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìwòsàn,
I send the blood of Jesus, the blood of healing, into your blood and your tissues, into your bones.
sínú omi ara rẹ, sínú ẹ̀jẹ̀ rẹ, sínú egungun rẹ. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, kó wò ọ́ sàn.
Let it heal you.
Ẹ̀jẹ̀ Jésù, mo ní kó wò ọ́ sàn.
I say, let the blood of Jesus heal you.
Ẹ̀jẹ̀ Jésù, ó yá, kó tú ọ sílẹ̀.
Let the blood of Jesus deliver you.
Àìsàn jẹjẹrẹ tó ń sọ pé ó máa já sí ikú yẹn.
That sickness they have told you to little.
Mo bá àìsàn yẹn wí ní orúkọ Olúwa.
I rebuke that cancer in the name of the Lord.
Ó yá, kó fi ayé rẹ sílẹ̀.
Let it leave your life.
Bá obìnrin yẹn, àìsàn inú rírun ọlọ́jọ́ pípẹ́ yìí.
That woman, that long time stomach pain.
Mo bá àìsàn yẹn wí ní orúkọ Olúwa.
I rebuke it in the name of the Lord.
Ó yá, kó fa ayé rẹ sílẹ̀.
Let it leave your life.
Ẹ̀fọ́rí ọlọ́jọ́ pípẹ́ yìí.
That long time migraine.
Mo bá wí ní orúkọ Olúwa.
I rebuke it in the name of the Lord.
Ó yá, kó fi ayé rẹ sílẹ̀.
Let it leave your life.
Gbogbo àìsàn nínú egungun ara rẹ.
Every sickness in your bones.
Ẹ̀yìn dídùn, àyà dídùn.
Back pain, chest pain.
Lórúkọ Olúwa, mo bá wọn wí.
In the name of the Lord, I rebuke them.
Ó yá, fi àgọ́ yẹn sílẹ̀.
Leave that body.
Gbọ́ ọkùnrin yìí.
Listen, that man.
Gbọ́ obìnrin yìí.
Listen, that sister.
Àìsàn nínú ojú rẹ tó mú kí ojú yẹn máa ṣe bàìbàì.
That sickness in your heart that makes it to be blurry.
Mo bá àìsàn yẹn wí ní orúkọ Olúwa.
I rebuke the sickness in the name of the Lord.
Ó yá, kó fi ojú rẹ sílẹ̀.
Let it leave your eyes.
Láti orí dé àtẹlẹsẹ̀ rẹ.
From the top of your head to the sole of your feet.
Riabo sandaye keteri mosotoria. Indalia katayeri abo sandali kaba. Akọ̀wé rẹ̀ pé wò mí sàn, Olúwa, èmi ó sì sàn.
It is written, "Heal me, O Lord, and I shall be healed.
Nítorí náà, mo pàṣẹ ìwòsàn pípé sínú omi ara àti ẹ̀jẹ̀ rẹ láti orí rẹ lọ sí àtẹlẹsẹ̀.
So therefore, I command total healing into your tissues and blood from the top of your head to the sole of your feet.
Mo wí pé ó yá, gba ìwòsàn pípé.
I say that receive your healing.
Irú àmín wo ni? Gba ìwòsàn pípé.
Receive total healing.
Gba ìwòsàn pípé.
Receive perfect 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 healing.
Ògo ni fún orúkọ Olúwa.
Glory be to the name of the Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó wá ṣàkíyèsí ọ̀rọ̀ ayé rẹ ò yé ọ mọ́.
Now you notice that you don't even understand your life again.
Nǹkan ò lọ déédéé mọ́.
Things are not going smoothly.
O àti jẹun wàhálà ni.
And to feed has even become a difficult thing.
Wàhálà lọ́tún lósì ó ń wọnú ayé rẹ.
You've been faced with lots of challenges.
Ó túmọ̀ sí pé ayé rẹ ń ṣàìsàn.
It means your life is sick.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You call the name of Jesus.
Wàá ní bàbá mi o.
Say, "My Father.
Ìgbé ayé mi ń ṣàìsàn.
My life is sick.
Olúwa, dìde kó o wò mí sàn.
Lord, arise and heal me.
Nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
By the power in the blood of Jesus.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Ayé mi ń ṣàìsàn.
My life is sick.
Olúwa, dìde.
Lord, arise and heal me.
Wò mí sàn. Nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
By the power in the blood of Jesus.
Olúwa, wò mí sàn.
Lord, heal me.
Wo ayé mi sàn.
Heal my life.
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 Ẹ sọ̀rọ̀.
Pray.
Rabo seketeri andaliaba. Ìkàtà yeribo sotoriaba. Wo ayé mi sàn.
Heal my life.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Bí ayé ènìyàn bá ń ṣe àìsàn, ayé ẹnìyẹn ń fẹ́ àtúnṣe.
When a man's life is sick, that life needs repair.
Wàá kọrin pẹ̀lú mi.
You sing the song with me.
Wàá múra, wàá pàtẹ́wọ́ dáadáa.
You clap your hands very well.
Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ọ̀tá tó dè mí lọ́nà, Olúwa ṣe é mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Sọ bẹ́ẹ̀.
Ayé mi ń fẹ́ àtúnṣe bàbá.
Bàbá.
Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ọ̀tá tó dè mí lọ́nà, Olúwa ṣe é mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o.
Bóyá ayé mi ń fẹ́
Àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o.
Ayé mi ń fẹ́ àtúnṣe o.
Ayé mi ń fẹ́ àtúnṣe o.
Ayé mi ń fẹ́ àtúnṣe o.
Ayé mi ń fẹ́ àtúnṣe o.
Ayé mi ń fẹ́ àtúnṣe o.
Ayé mi ń fẹ́ àtúnṣe o.
Ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
You are going to repeat once again.
Jésù ọba olùwòsàn.
Jesus the great healer.
Nawọ́ ìwòsàn àti àtúnṣe sí ayé mi.
For the hand of healing and repair my life.
Kí ayé mi bẹ̀rẹ̀ sí so èso rere.
So that my life will begin to bring forth good fruit.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Jésù ọba olùwòsàn.
Jesus the great healer.
Nawọ́ ìwòsàn pípé sí ayé mi. Nawọ́ àtúnṣe rẹ sí ayé mi. Kí ayé mi bẹ̀rẹ̀ sí so èso rere. Ayé mi bẹ̀rẹ̀ sí so èso rere. Ẹ sọ fún ẹ gbàdúrà.
Oh, tell it to me. Pray. Olúwa, nawọ́ àtúnṣe àti ìwòsàn pípé sínú ayé mi. Kí ayé mi bẹ̀rẹ̀ sí ní so èso rere.
Nawọ́ àtúnṣe àti ìwòsàn sí ayé mi.
Into my life.
Kí ayé mi bẹ̀rẹ̀ sí so èso rere.
So good fruit.
Jésù Olúwa wa.
Jesus' mighty name we pray.
Àbó wá ṣàkíyèsí pé iṣẹ́ rẹ̀ ń ṣàìsàn.
Or you notice that your work is sick.
O ṣí iléeṣẹ́ rẹ sílẹ̀, ọjà ò wá.
You open your business center and you've got no sales.
Lójijì ni wọ́n dá ọ dúró níbi iṣẹ́.
Suddenly you got sacked at work.
Ìwọ náà gbàdúrà yẹn.
You too will pray that prayer.
Ṣùgbọ́n wàá kọrin yẹn báyìí.
You sing the song like this.
Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe bàbá. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe o. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe bàbá. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe o. Ọ̀tá tó dè mí lọ́nà, Olúwa ṣe é mọ́ṣẹ́. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe o.
Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe bàbá.
Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe o. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe bàbá. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe o. Ọ̀tá tó dè mí lọ́nà, Olúwa ṣe é mọ́ṣẹ́. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe. Sọ̀rọ̀ sókè.
Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe.
Lórúkọ Olúwa.
Mi ń fẹ́ àtúnṣe o.
Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe bàbá. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe o. Ọ̀tá tó dè mí lọ́nà, Olúwa ṣe é mọ́ṣẹ́. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe. Ọwọ́ ẹ̀dá. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe o. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe o. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
Say, "My Father.
Iṣẹ́ mi ń ṣàìsàn.
My work is sick.
Iṣẹ́ ọwọ́ mi ń ṣàìsàn.
The works of my hand is sick.
Olúwa, wo iṣẹ́ mi sàn.
Lord, heal my work.
Kí iṣẹ́ mi lè mú èrè wá fún mi.
So that it will bring forth fruit and results.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of My Father.
Bàbá mi o. Iṣẹ́ mi ń ṣàìsàn.
My work is sick.
Iṣẹ́ ọwọ́ mi ń ṣàìsàn.
The works of my hand is sick.
Olúwa, nawọ́ ìwòsàn rẹ sínú iṣẹ́ mi.
Lord, stretch your hand of healing into my work.
Kí iṣẹ́ mi lè mú èrè wá fún mi.
That my work may bring forth profit.
Olúwa, wo iṣẹ́ mi sàn.
Lord, heal my work.
Kí iṣẹ́ mi lè mú èrè wá fún mi.
So that it may bring forth profit.
Olúwa, wo iṣẹ́ mi sàn.
Lord, heal my work.
Kí iṣẹ́ mi lè mú èrè wá fún mi.
That my work may bring forth profit.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Wá ń gbóhùn mi.
You are listening to me.
Ó ní ìdojúkọ nígbà gbogbo lójú àlá rẹ̀.
You are faced with consistent challenges in your dream.
Ìyẹn túmọ̀ sí pé ìgbé ayé àlá rẹ̀ ń ṣàìsàn.
It means your dream life is sick.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Jésù ọba olùwòsàn.
Jesus the great healer.
Nawọ́ ìwòsàn rẹ sí àlá mi.
Stretch forth your hand of healing to my dream life and repair.
Kí o sì ṣe àtúnṣe. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In The name of My Father.
Bàbá mi o. Jésù ọba olùwòsàn.
Jesus the great healer.
Nawọ́ ìwòsàn rẹ sí ojú àlá mi.
Stretch forth your hand of My dream life.
Kí àlá mi lè gba àtúnṣe.
That my dream may be repaired.
Nawọ́ ìwòsàn rẹ kí àlá mi lè gba àtúnṣe.
Stretch forth your Into my dream life may be Yes, pray.
Oya, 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 gbàdúrà. Sọ fún Sọ fún Olúwa.
Tell it to God. Tell it to God. Lord.
Àlá mi ń fẹ́ àtúnṣe.
My dream needs repair.
Nawọ́ ìwòsàn rẹ sí ojú àlá mi kí àlá mi gba àtúnṣe.
Stretch forth your hand of healing to my dream life. That my dream may be repaired.
Gbọ́ Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ò ń gbóhùn mi, ìgbéyàwó rẹ ń ṣe bákan.
You are listening to me and your marriage is somehow.
Kò sí àlàáfíà nínú ìgbéyàwó yẹn mọ́.
There is no peace in that marriage again.
Ìgbéyàwó yẹn ń ṣàìsàn nìyẹn o.
The marriage is sick.
Tàbí ọkọ rẹ ní àjèjì obìnrin kan síta.
Or your husband has a strange woman out there.
Ìgbéyàwó yẹn ń ṣàìsàn.
That marriage is sick.
Tàbí ìwọ, ó ti yẹ kó lọlé ọkọ, ò lọlé ọkọ.
Or you ought to have been married and you are not yet married.
Àìsàn ń ṣe ìgbéyàwó yẹn gan.
That marriage itself is sick.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Jésù ọba olùwòsàn.
Jesus the great healer.
Nawọ́ ìwòsàn rẹ sínú ìgbéyàwó mi.
Stretch forth your hand of healing into my marriage.
Kí àlàáfíà lè jọba nínú ìgbéyàwó mi.
That peace may reign in my marriage.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Jésù ọba olùwòsàn.
Jesus the great healer.
Nawọ́ ìwòsàn rẹ sínú ìgbéyàwó mi.
Stretch forth your hand of into my marriage.
Kí ìgbéyàwó mi lè gba àtúnṣe.
That my marriage may be healed.
Kí àlàáfíà lè wọnú ìgbéyàwó mi.
That peace may dwell in my marriage.
Olúwa, tún ìgbéyàwó mi ṣe.
Lord, repair my marriage.
Wo ìgbéyàwó mi sàn.
Heal my marriage.
Wo ìgbéyàwó mi sàn.
Heal my marriage.
Wo ìgbéyàwó mi sàn.
Heal my marriage.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell it to God.
Olúwa, dìde.
Lord, arise.
Wo ìgbéyàwó mi sàn.
Heal my marriage.
Jésù ọba olùwòsàn.
Jesus the great healer.
Wo ìgbéyàwó mi sàn.
Heal my marriage.
Wò mí sàn, Olúwa.
Heal me, Lord.
Ìgbéyàwó mi yóò sì sàn.
And my marriage shall be healed.
Ẹ sọ fún.
Tell it to him.
Ẹ sọ fún.
Tell it to him.
Ẹ sọ fún.
Tell it to him.
Wo ìgbéyàwó mi sàn.
Heal my marriage.
Ìgbéyàwó mi ń ṣàìsàn.
My marriage is sick.
Rabo sakata nàlímo sotoria. Ẹ sọ fún.
Tell it to him.
Ẹ sọ fún.
Tell it to him.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Mo fẹ́ kó o kọjá àdúrà yẹn lọ sí ìgbé ayé ẹ̀mí rẹ.
I'd like you to take that prayer to your spiritual life now.
You cannot read your Bible again.
O ò lè ka Bíbélì rẹ mọ́.
To fast is now a problem.
Àwẹ̀ ti wá dogun.
Ìbáṣepọ̀ pẹ̀lú ìwọ Ọlọ́run ó ti wá mẹ́hẹ.
Your relationship with God has been found wanting.
Ó ti pẹ́ tó ti gbóhùn Olúwa.
It's been a while you heard the voice of the Lord.
Ó tiẹ̀ gbádùn àdúrà bíi ti tẹ́lẹ̀ mọ́.
You don't even enjoy praying like before.
Ìwọ tó lè gba àdúrà dágbà fún 1 hour, 2 hours.
You that you can pray personally for one hour.
Agídí ló fi ń ṣe 10 minutes báyìí.
Now you even struggle with 10 minutes.
Wàá bọ́ra rẹ sí ìhòòhò níwájú Olúwa báyìí.
You are going to naked yourself before the Lord now.
Ìyẹn ni pé ò ní fi ohunkóhun bò.
It means you are not going to hide anything from God.
Wàá ní Jésù olùwòsàn pípé.
You say, "Jesus the perfect healer.
Ìgbé ayé ẹ̀mí mi ń ṣàìsàn.
My spiritual life is sick.
Olúwa, bojú wolẹ̀ kó wo ìgbé ayé ẹ̀mí mi sàn.
Lord, look down upon my spiritual life and heal it."
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Jésù olùwòsàn pípé.
Jesus the great healer.
Ìgbé ayé ẹ̀mí mi ń ṣàìsàn.
My spiritual life is sick.
Wo ìgbé ayé ẹ̀mí mi sàn.
Heal my spiritual life.
Kógun ayé má bàa borí mi lójijì.
That the battle life will not overcome me.
Olúwa, wò mí sàn.
Lord, heal me.
Rakatabo sekeria mo sandalia. Ìtàyérí mo sekeria mo sandalia. Olúwa, wo ìgbé ayé ẹ̀mí mi sàn.
Lord, heal my spiritual life.
Wo ìgbé ayé ẹ̀mí mi sàn.
Heal my spiritual life.
Kí ogun má bàa wọnú ayé mi lójijì.
So that I will not be faced with battle.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Wàá tún àdúrà yẹn gbà báyìí.
You pray it again like this.
Wàá ní bàbá mi o.
Say, "My Father, my prayer altar is sick.
Pẹpẹ àdúrà mi ń ṣàìsàn. Olúwa, wò ó sàn.
Lord, heal it."
Ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Pẹpẹ àdúrà mi ń ṣàìsàn.
My prayer altar is sick.
Olúwa, wo pẹpẹ àdúrà mi sàn.
Lord, heal it.
Wo pẹpẹ àdúrà mi sàn.
Lord, heal it.
Olúwa, wò ó sàn.
Lord, heal it.
Wo pẹpẹ àdúrà mi sàn.
Heal my prayer altar.
Pẹpẹ àdúrà mi ń ṣàìsàn.
My prayer altar is sick.
Olúwa, wò ó sàn.
Lord, heal it.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Èyí tó fi parí rẹ̀ lélẹ́yìí.
You are going to end with this.
Wàá pe Jésù lẹ́ẹ̀kan.
You call on Jesus once.
Wò mí sàn, Olúwa.
Heal me, Lord.
Èmi ó sì sàn.
And I shall be healed.
Àwọn tó bá wá fẹ́ kó gba ìwòsàn nínú ayé rẹ, nínú iṣẹ́ rẹ,
Everything that you want to receive healing in your life, Your house, you begin to call it upon them.
nínú ilé rẹ, wàá máa pè wọ́n síbẹ̀. Olúwa, wo ayé mi sàn, èmi ó sì sàn.
Lord, heal my life and I will.
Olúwa, wo iṣẹ́ mi sàn, iṣẹ́ mi yóò sì sàn.
Heal my work and my work will be healed.
Olúwa, wo àwọn ọmọ mi sàn, wọ́n ó sì sàn.
Heal my children and they shall be healed.
Ó yá, gbóhùn sókè àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Wò mí sàn.
Heal me.
Èmi ó Sì sàn.
And I shall be healed.
Wo ayé mi sàn.
Heal my life.
Ayé mi yóò sì sàn.
And my life shall be healed.
Wo iṣẹ́ mi sàn.
Heal my work.
Iṣẹ́ mi yóò sì sàn.
And my work shall be healed.
Ẹ bá a sọ̀rọ̀.
Talk to God.
Ẹ bá a sọ̀rọ̀.
Talk to God.
Ẹ bá a sọ̀rọ̀.
Talk to God.
Ògo ni fún orúkọ Olúwa.
Glory be to the name of the Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Tẹ ọwọ́ rẹ méjèèjì kó máa ṣàmín.
Your two hands and you say amen.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I decree and prophesy,
Pàápàá jùlọ sínú ayé rẹ obìnrin yìí.
Especially into that sister's life.
Àìsàn àìlèrórun sùn.
That sickness called insomnia.
Jésù Olúwa wo àìsàn náà sàn lónìí.
Àmín.
Jesus the Lord heal it.
Obìnrin tí wọ́n ń gba oorun lójú rẹ̀ yìí.
That woman who sleep is deprived of her.
Jẹ́ ń sọ sí ayé ìwọ ọkùnrin náà, ọkùnrin tí wọ́n ń gba oorun lójú rẹ̀ yìí.
And that man who sleep has been deprived from him.
Jésù ọba olùwòsàn.
Jesus the great healer.
Ó wò ọ́ sàn bẹ́ẹ̀.
He heals you in the name of Jesus.
Láti alẹ́ yìí lọ, oorun rẹ yóò máa dùn bí oorun ọmọdé.
From tonight, your sleep shall be sweet like that of a baby.
Ibi gbogbo tẹ́ ẹ ti nílò ìwòsàn.
Wherever you need healing, Jesus the great healer
Jésù ọba olùwòsàn. Ó yá, kó wo ayé yín sàn.
heals your life.
Ṣàmín dáadáa, kó wo ayé rẹ sàn.
Heal your life.
Kó wo iṣẹ́ rẹ sàn.
Let him heal your work.
Kó wo ìgbéyàwó rẹ sàn.
Let him heal your marriage.
Pẹpẹ àdúrà rẹ, kó wò ó sàn.
Let him heal your prayer altar.
Ìgbé ayé ẹ̀mí rẹ, kó wò ó sàn.
Let him heal your spiritual life.
Àdúrà tòní yóò padà di ẹ̀rí fún ọ.
Today's prayer shall turn to testimony.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Gbé omi rẹ jáde ká gbàdúrà sí i.
Lift up your waters, we pray on it.
Àwa olómi àdúrà àmọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà ṣohun rere. Àwa olómi àdúrà àmọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà ṣohun rere. Àwa olómi àdúrà àmọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà ṣohun rere. Jésù olómi ìyèrè o. Jésù olómi ìyèrè o. Omi la fi ṣe wòsàn. Omi la fi ṣe wòsàn. Òkú alẹ́ àná dà láàyè. Òkú alẹ́ àná dà láàyè. Olórí burúkú wá dolórí ire. Àwọn àná wá rọ́mọ gbẹ́jọ́. Ẹni tí ò ríṣẹ́ wá doníṣẹ́ láyé. Omi la fi ṣe wòsàn. Omi la fi ṣe wòsàn. Òkú alẹ́ àná dà láàyè. Òkú alẹ́ àná dà láàyè. Omi la fi ṣe wòsàn. Omi la fi ṣe wòsàn. Gbé omi yẹn síbi ẹnu rẹ báyìí.
Place the water close to your mouth.
Wá pe ẹ̀jẹ̀ Jésù sí ní ìgbà mẹ́sàn-án.
Call the blood of Jesus nine times.
One, two, go. Ẹ̀jẹ̀ Jésù, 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 ẹ̀jẹ̀ Jésù. A kọ nínú ọ̀rọ̀ rẹ pé Wò mí sàn, Olúwa, èmi ó sì sàn.
It is written in the word. Heal me, Lord, And I shall be healed.
Nítorí náà mo pe agbára ìwòsàn pípé sínú àwọn omi tó ń bẹ lọ́wọ́ yìí.
So therefore I call the power of total healing into these waters you are carrying.
Agbára Ọlọ́run fún ìwòsàn.
Power of God for healing.
Ó yá, wọnú omi náà lọ.
Enter into the water.
Agbára Ọlọ́run fún ìwòsàn láì lo oògùn.
Power of God for healing without drugs.
Ó yá, darapọ̀ mọ́ omi yìí.
Enter into this water.
Agbára bíi tìgbàanì.
Powers of old.
Ó yá, wọnú omi yìí lọ.
Enter into this water.
Bẹ́ẹ̀ tí mu omi yìí tí ẹ fi ń wẹ̀, ìwòsàn pípé ó yá kó wọnú àgọ́ yín lọ.
As you take off this water and you take your bath with it, Let total healing enter into this water.
Jésù Olúwa wa.
Jesus' mighty name we have prayed.
Àmín lórúkọ Jésù.
Ní agbára Ọlọ́run, tó bá di àárọ̀ ọ̀la ní aago 6 sí 7, A ó pàdé fún àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
By God's grace, tomorrow by 6 a.m. to 7 a.m. we shall be meeting for morning prayer for a new week.
Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ lápapọ̀.
Share the grace in unison.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé Láti ìsinyìí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ pariwo hallelujah méje.
Now seven hallelujah.
Hallelujah, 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 hallelujah. Pariwo fire yayaya.